Ọlọ́run tiwa, a gbé yín ga ní àkókò yìí, gba ọpẹ́ wa. A lọ nínú ọ̀rọ̀ rẹ, lórúkọ Jésù la máa bá wa lọ. Ẹ̀mí Mímọ́ fúnra ara rẹ bá wa sọ̀rọ̀ rẹ. Ẹ̀mí ìrònúpìwàdà tòótọ́ jẹ́ kó wọnú ayé wa lọ. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run
I greet the children of God
tí ẹ ń gbọ́ wa lórí ayélujára yìí.
You are listening to me.
Mo kí wa wípé a kú àkókò ìrònúpìwàdà ti ọdún yìí.
I greet us towards the Lenten period.
Agbára Ọ̀dọ́ àgùntàn kò ní jẹ́ àṣemọ fún wa.
And by the grace of God, this will not be the last one.
Gẹ́gẹ́ bí ẹgbẹ́ mọ́ Kérúbù àti Séráfù,
According to the C&S order,
èní ni ọjọ́ kejì ìrònú Lẹ́ǹtì wa ti ọdún yìí.
Today is the second day of our Lenten.
Torí pé tí àwa bá ti bẹ̀rẹ̀,
And once we start,
a kì í dúró ní ọjọ́ Sunday.
We do not stop on Sundays.
Náà yóò gbàdúrà wa.
May God listen to our prayers.
Lórí tí sọ ọjọ́ kejì ìrìn àjò náà,
Today, which is the second day of the journey,
ohun tí a ó fi rán ara wa létí, òun ni ìsọ̀rọ̀ òdì sí Ẹ̀mí Mímọ́.
what we used to talk to ourselves is talking ill against the Holy Spirit.
Ìwé Mark orí 3, ẹsẹ̀ 18 títí dé ẹsẹ̀ 30 tó sọ wípé, lóòótọ́ ni mo wí fún yín, gbogbo ẹ̀ṣẹ̀ ni a ó dárí wọn jì àwọn ọmọ ènìyàn, àti gbogbo ọ̀rọ̀ òdì nípa èyí tí wọ́n ó máa fi sọ̀rọ̀ òdì.
The book of Mark chapter 3, verse 18, Truly I say unto you, will forgive all sins.
Ṣùgbọ́n ẹni tó bá sọ̀rọ̀ òdì sí Ẹ̀mí Mímọ́ kì yóò ní ìdáríjì títí láé, ṣùgbọ́n ó wà nínú ewu ẹ̀bi àìnípẹ̀kun, nítorí tí wọ́n wí pé ó ní ẹ̀mí àìmọ́. Lórúkọ Jésù Kristi, Bàbá yóò dáríjì wá.
May God forgive us.
Ní àkókò àánú yìí,
During this period of mercy, as believers,
gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹ̀ṣẹ̀ ìsọ̀rọ̀ òdì sí Ẹ̀mí Mímọ́
talking ill against the Holy Spirit is a great sin,
ó jẹ́ ẹ̀ṣẹ̀ tí ó lágbára púpọ̀, èyí jẹ́ pé inú Ọlọ́run kò dùn sí.
which God is not happy with.
Nígbà tí a kó àwọn Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú,
Once we took the Israelites out of slavery,
ọ̀rọ̀ òdì sí Ọlọ́run alààyè,
speaking ill against the Holy Spirit
òun ló run ọ̀pọ̀lọpọ̀ wọn ní aginjù.
took them into the wilderness.
Òun ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó dé ilẹ̀ ìlérí.
And that's why they didn't get to the promised land.
Lórúkọ Jésù Kristi, a ò ní wọnú ìparun lọ o.
In Jesus' name, we will not go into destruction.
A ò ní wọnú ìparun o.
We will not go into destruction.
Irú ọ̀rọ̀ wo là ń sọ sí Ẹ̀mí Mímọ́ tó jẹ́ pé ó lè jẹ́ ọ̀rọ̀ òdì?
What negative word are we saying to the Holy Spirit?
Tá bá wo olè ọwọ́ ọ̀tún ni,
If you look at the thief on the right hand,
nígbà tí Jésù wà lórí igi àgbélébùú,
when Jesus was nailed on the cross,
ó ní tó bá jẹ́ lóòótọ́ ló jẹ́ ọmọ Ọlọ́run, ó ní kí ló tí ò gbára ẹ̀ kó gbà wá náà kalẹ̀?
he said, "Truly you're the Son of God. Why can't you save yourself and save us too?"
Torí pé ó ti gbà wípé Jésù onídán ni.
Because he believed that Jesus is a magician.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ kò yé.
But what he said, he did not understand.
Ibẹ̀ ló gbà dọ́run àpáàdì.
And that is how he got to hell.
Ẹ rí i pé ó ti fira ẹ̀ sínú ewu ìdájọ́.
He kept himself in the danger of judgment.
Ó sọ̀rọ̀ òdì sí ọmọ Ọlọ́run.
He spoke ill against the Son of God.
Ó sọ̀rọ̀ òdì sí Ẹ̀mí Mímọ́.
He spoke ill against the Holy Spirit.
Ṣùgbọ́n olè ọwọ́ ọ̀tún ó kọ́ṣẹ́, ó sọ fún mi pé àà, ó mọ̀ pé ìyà ẹ̀ṣẹ̀ tiwa làwa ń jẹ yìí.
But the thief on the right hand side cautioned him and said that we are suffering for our sins.
Báwo ni wọ́n máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ sí Jésù Kristi?
Why would you talk like that to Jesus?
Gbogbo àwọn ẹgbẹ́ ìránṣẹ́ yìí kò ní ẹ̀ṣẹ̀ kankan.
This disciple, this man doesn't have any sin. He's just been killed.
Níbẹ̀ ó rí ìgbàlà.
There he was saved.
Ó ní, Jésù, má gbàgbé mi.
He said, "Jesus, do not forget me.
Rántí mi nígbà tó bá dé paradíṣe.
Remember me when you get to paradise."
Kí ni Jésù fi dá lóhùn?
And what did Jesus say?
Ó ní lónìí lónìí ni wọ́n yóò wà pẹ̀lú mi ní paradíṣe.
He said, "Today you shall be with me in paradise."
Yorùbá sọ wípé
The Yoruba says,
ọ̀rọ̀ dídùn ó ń yọ obì lápò.
sweet word
Ọ̀rọ̀ burúkú kí ló yọ?
brings a lot from the pocket. Ill word, what does it bring out?
Ìkúùkù àti ìjà. Lórúkọ Jésù Kristi, a ò ní jẹ̀bi.
We shall not.
Ẹ rí i pé ní ẹsẹ̀ wúrà ta kà yẹn, ìwé Mark orí 13 àbí orí 3, tá bá wo ẹsẹ̀ 30 ẹ̀, ó ní nítorí pé ó wọn ó ní nítorí pé wọ́n wí pé ó ní ẹ̀mí àìmọ́.
If we look at the scripture that was being read, Mark chapter 3, Because he has an unclean spirit.
Àwọn Farisí, àwọn ọmọ Farisí, àwọn sá gbogbo wọn, wọ́n fi Jésù sí yẹ̀yẹ́ pé ẹ̀mí àìmọ́ ló fi ń ṣiṣẹ́ ìyanu.
The Pharisees were making jest of Jesus.
Nípa bẹ́ẹ̀ òun ni ọ̀rọ̀ yẹn ṣe jáde láti ẹnu Jésù pé ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ òdì sí Ẹ̀mí Mímọ́ kò ní ìdáríjì dín àti títí láéláé.
That is why that word came out. Anyone that speaks ill against the Holy Spirit doesn't have forgiveness now and forever.
Wọ́n sọ pé ẹ̀mí èṣù ló ń lò ó.
And now they said it was being used by
Ìwọ gẹ́gẹ́ bí onígbàgbọ́ lónìí, àìmọye ọ̀nà làwa ń gbà sọ̀rọ̀ òdì sí Ẹ̀mí Mímọ́.
you as believers. We speak ill to the Holy Spirit in different ways, With our actions, with the way we behave, with the words of our mouth, With the path we tread.
Nípa ìwà wa, nípa ìṣe wa, nípa ọ̀rọ̀ ẹnu wa, nípa ìrìn ẹsẹ̀ wa. Lóòótọ́, a mọ̀ wípé àwọn òjíṣẹ́ Ọlọ́run àjòjì wọ́n ti kún gbòòrò.
Truly, we know they are fake prophets.
Lóòótọ́, a mọ̀ wípé àwọn èké wòlíì wọ́n ti wà ní ìgboro.
We know they are fake prophets.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwọn wòlíì Ọlọ́run gidi sì wà níbẹ̀.
But still, we still have good prophets of God.
Àwọn wòlíì èké yìí, àwọn ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi ń sọ̀rọ̀ òdì sí Ọlọ́run.
Those fake prophets, that the reason why a lot of people speak ill against God, because they have a lot of evil doing.
Tó jẹ́ wípé oríṣiríṣi ẹbí ló kún ọwọ́ ọ̀pọ̀lọpọ̀. Nípa bẹ́ẹ̀, àìmọye èrè ló ti jẹ́ kó ti pa àwọn iṣẹ́ Ọlọ́run.
A lot of people have offended God through their part.
Nígbà tó bá sọ̀rọ̀ òdì sí àwọn wòlíì èké, wọ́n á tún ṣe bẹ́ẹ̀, wọ́n á tún sọ sí àwọn wòlíì tòótọ́.
Once they speak ill of the fake prophet, they will also say that to the righteous one.
Mo bẹ̀ lórúkọ Ọlọ́run.
I'm begging us in the name of God, like children of God, and you call yourself a follower of Christ.
Gẹ́gẹ́ bí wọ́n tó jẹ́ ọmọ Ọlọ́run, tó pera ẹ̀ lọ́mọ lẹ́yìn Jésù Kristi, Kọ́ láti kó ara ẹ̀ ní ìjánu.
Teach yourself.
Tó bá ń bá wọn bú wòlíì, ó jẹ́ òtítọ́ o, tàbí wọ́n bá bú ènìyàn Ọlọ́run kan, ó jẹ́ èké o, jẹ́ kẹ́mìí mímọ́ kó máa tọ́ ẹ.
If they are insulting prophets, whether true or they're insulting the prophet of God, fake ones, Let the Holy Spirit direct you.
Má bá wọn sọ rárá.
Do not speak about it with them.
Jẹ́ kẹ́mìí kó máa ṣe kí ni, kó máa darí ẹ.
Let the Holy Spirit direct you.
Lórúkọ Jésù, a ò ní jẹ̀bi.
We shall not be.
Mo ní a ò ní jẹ̀bi. Lórúkọ bàbá yóò darí ẹ̀ṣẹ̀ wa jì wá.
May God forgive us.
Ní àkókò ìrònúpìwàdà yìí, ẹ jẹ́ ká ronúpìwàdà ní gbogbo ọ̀nà tí a gbà dẹ́ṣẹ̀ ọ̀rọ̀ òdì sí ara wa pàápàá.
During this Lenten period, let us repent in every way that we've sinned
Kò dá ká máa sọ̀rọ̀ òdì sí ara wa.
To ourselves. We should not speak ill of ourselves.
Torí pé Ọlọ́run fún wa ní ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ní àṣẹ.
God has given us authority.
Ohun tí a bá sọ báyìí, bẹ́ẹ̀ ló máa rí.
Whatever we say, that is how it will be.
Ẹlòmíì ti pa ọ̀rọ̀ ẹnu rẹ̀.
Some people with the words of their mouth have spoiled the life of their children, have spoiled the family with ill words, with curses.
Ó ti fi ó ti ba ayé ọmọ ẹ̀ jẹ́. Ó ti ba ìdílé ẹ̀ jẹ́ nípa ọ̀rọ̀ òdì, nípa ìpè ṣíṣẹ́. Ẹlòmíì ó ti ṣẹ́ ìpè fún ọmọ ẹ̀.
Some people have cursed their children, and then the child's life is not meaningful.
Tó jẹ́ pé ayé ọmọ ẹ̀ kò ṣe kí ni, kò lójútùú mọ́. Lórúkọ Jésù Kristi, ayé wa ò ní bàjẹ́.
May our life not be destroyed.
Lágbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ayé wa ò ní bàjẹ́.
May our life not be destroyed.
Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run.
I am pleading with us in the name of God, like followers of Christ, like followers of Christ.
Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Jésù Kristi, ẹ jẹ́ ká máa kó ara wa ní ìjánu.
Let us be able to keep our mouth shut.
Ẹ jẹ́ ká ronú jinlẹ̀ ká tó sọ̀rọ̀ jáde.
Let us think well before talking.
Ẹ jẹ́ ká ronú jinlẹ̀ ká tó sọ̀rọ̀ jáde.
Let us think deeply before talking.
Ẹ jẹ́ ká ronú jinlẹ̀ ká tó sọ̀rọ̀ jáde.
Let us think deeply before talking.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ṣó bá ìlànà mu?
What I want to say is right?
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ṣó dùn mọ́ Ọlọ́run nínú?
What I want to say, is God happy with it?
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ṣé mi ní jẹ̀bi?
What I want to say, would I not be at fault?
Lórúkọ Jésù Kristi, a ò ní jẹ̀bi.
May we not be at fault.
Ẹ̀mí ìrònúpìwàdà tòótọ́, bàbá yóò fi fún wa.
The true heart of repentance may God give us to us.
A ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run.
We will pray and we tell God,
Olúwa, fún wa, fún mi ní ẹ̀mí òtítọ́.
God, give me the heart of truthfulness.
Olúwa, fún mi ní ẹ̀mí òdodo.
Give me the heart spirit of truthfulness.
Olúwa, fún mi ní ẹ̀mí mímọ́ tí ó máa tọ́ mi.
Give me the spirit that will direct me.
Olúwa, fún mi ní ẹ̀mí tí mi fi ní sọ̀rọ̀ òdì.
Give me the spirit that will not use to talk ill.
Olúwa, fún mi ní ẹ̀mí tí mi fi ní sọ̀rọ̀ òdì.
Give me the spirit that will not use to talk ill, whether to myself or to people.
Yálà sí ara mi tàbí sí ènìyàn. Lórúkọ Jésù, bàbá yóò gbọ́ àdúrà wa.
May God listen to our prayers.
Ẹ̀mí ìrònúpìwàdà tòótọ́, Olúwa yóò fi fún wa.
True repentance, may God give us.
Ní ọjọ́ ìkẹyìn, a ò ní jẹ̀bi.
We shall not be at fault.
Ní ọjọ́ ìkẹyìn, a ò ní jẹ̀bi.
At the last day, we shall not be at fault.
Àti ọmọdé àti àgbà, àti ọkùnrin àti obìnrin, mo rọ̀ wá lórúkọ Ọlọ́run.
Young and old, male and female. I plead with us in the name of God.
Ẹ jẹ́ ká mọ tí à ń ṣe.
Let us know what we are doing.
Ẹ jẹ́ ká ronúpìwàdà ẹ̀ṣẹ̀ wa.
Let us repent from our sins.
Ẹ jẹ́ ká ronú jinlẹ̀ lọ́pọ̀lọpọ̀.
Let us think deeply.
Ẹ jẹ́ ká ní ìrònúpìwàdà tòótọ́, èyí tí inú Ọlọ́run dùn sí, èyí jẹ́ pé a ò ní jẹ̀bi ní ọjọ́ ìkẹyìn.
Let us have genuine repentance that God is pleased with, that we will not be at fault at the end.
Torí ìdí èyí, a ó bẹ̀bẹ̀ fún àánú.
So therefore, we would ask for mercy.
A ó bẹ̀bẹ̀ fún àánú.
We would ask for mercy.
A ó gbàdúrà fún àánú.
We would pray for mercy.
Kọ́lọ́run kó jọ̀ọ́ nínú àánú rẹ̀ kó ṣàánú fún wa.
That God in His infinite mercy should have mercy.
Kọ́lọ́run kó ṣe kó ṣàánú fún wa.
God should have mercy.
Lórúkọ Jésù, a ò ní jẹ̀bi.
In Jesus' name, we shall not be at fault.
Lágbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, a ò ní jẹ̀bi.
In Jesus' name, we shall not be at fault.
Jésù Olúwa wa.
Amen.
Ayérayé Ọlọ́run tiwa, ògo ni forúkọ rẹ. Ẹ̀mí ìrònúpìwàdà tòótọ́, Olúwa jọ̀ọ́ wọnú ayé wa lọ. Ní ọjọ́ ìkẹyìn, lórúkọ Jésù, má jẹ́ á jẹ̀bi o. A máa gbé yín ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Hallelujah. Ìyè Hosanna.
Jésù lọ́jọ́ àánú yìí, kí àkókò tó kọjá, àwòlẹ̀ ní eékún wa. Olúwa mẹ́kún gbọ̀n wá, fi ẹ̀rù kún àyà wa, kí ọjọ́ ikú tó dé. Ìfẹ́ rẹ̀ lásìmí lé nílé wa lókè la ó mọ̀ bí ìfẹ́ náà ti tóbi tó. Àmín.
Olódùmarè àti Ọlọ́run ayérayé, ẹni tí kò kórìíra ohunkóhun tí ó dá, tí ó sì ń dárí ẹ̀ṣẹ̀ jì gbogbo àwọn tí ó ronúpìwàdà, dá ọkàn titun sínú wa, kí o sì fúnni ní ìròbìnújẹ́ ọkàn, kí àwa tí ń pohùn réré ẹkún ẹ̀ṣẹ̀ wa bí ó ti yẹ, tí a sì ń jẹ́wọ́ òṣì wa, kí a lè ní ìmúkúrò ẹ̀ṣẹ̀ àti ìdáríjì tí ó pé lọ́wọ́ rẹ, Ọlọ́run àánú gbogbo, nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa, ẹni tí ó gbàwẹ̀ nítorí wa ní 40 ọ̀sán àti 40 òru, fún wa ní oore ọ̀fẹ́ láti gba irú àwẹ̀ bẹ́ẹ̀, kí a lè máa tẹrí ara wa ba fún ẹ̀mí àti títí láé, kí àwa kí ó lè máa mú èrè tí ìwọ ti fi sí wa nínú ṣẹ ní òdodo àti ní òtítọ́ ìwà mímọ́, fún ọlá òun ògo rẹ, ẹni tí ó wà tí ó sì ń jọba pẹ̀lú Baba àti Ẹ̀mí Mímọ́, Ọlọ́run kan ayé àìnípẹ̀kun. Àmín. Olúwa, àwa ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, fi àánú gbọ́ àdúrà wa, kí o sì dá gbogbo àwọn tí ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn fún ọ sí, àti àwọn tí ọkàn wọn ń fi sùn nítorí ẹ̀ṣẹ̀, kí a lè dáríjì wọ́n nínú àánú rẹ, nítorí Kristi Olúwa wa. Àmín. Ọlọ́run Olódùmarè, Bàbá aláàánú, ẹni tí ó ní ìyọ́nú sí gbogbo ènìyàn, tí kò sì kórìíra ohunkóhun tí ó ti dá, tí kò sì fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n kí kúkú yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ kí ó sì yè. Ṣàánú kí o sì dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, tẹ́wọ́ gbà wá kí o sì tù wá nínú, àwa tí ó kún fún ìbànújẹ́ nítorí ẹ̀ṣẹ̀. Tìrẹ ni láti máa ṣàánú nígbà gbogbo, tìrẹ nìkan ni láti máa dárí ẹ̀ṣẹ̀ jìni. Nítorí náà, Olúwa rere, dá wa sí, dá àwa ènìyàn rẹ sí tí ìwọ ti rà padà. Má ṣe bá ọmọ ọ̀dọ̀ rẹ ṣe ẹjọ́, àwa erùpẹ̀ lásán àti òtòṣì ẹlẹ́ṣẹ̀. Ṣùgbọ́n darí ìbínú rẹ kúrò lọ́dọ̀ àwa tí ó ń fi tinútinú jẹ́wọ́ òṣì wa, tí a sì ń ronúpìwàdà ẹ̀ṣẹ̀ wa tọkàntọkàn, kí o sì yára láti ràn wá lọ́wọ́ ní ayé yìí, kí a lè bá ọ gbé títí ní ayé tí ń bọ̀, nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín.
Ẹ máa wí tẹ̀lé wa. Yí wa padà, Olúwa, bẹ́ẹ̀ ni àwa ó sì yí padà. Fi ojú rere rẹ wò wá, Olúwa. Fi ojú rere rẹ wò àwa ènìyàn rẹ tí ń fi ẹkún àti ààwẹ̀ àti àdúrà yí padà sí ọ, nítorí Ọlọ́run aláàánú ni ọ́. Ó kún fún ìyọ́nú àti ìpamọ́ra. Ó dá wa sí nígbà tí ó tọ́ fún wa láti jìyà, àti nínú ìbínú rẹ ó rántí àánú. Dá àwa ènìyàn rẹ sí, Olúwa rere, dá wa sí. Má ṣe jẹ́ kí ẹni ìní rẹ dààmú. Gbọ́ tiwa, Olúwa, nítorí àánú rẹ tóbi, kí o sì wò wá gẹ́gẹ́ bí ọ̀pọ̀ àánú rẹ, nítorí ìjòyè àti ẹ̀bẹ̀ ọmọ rẹ olùbùkún Jésù Kristi Olúwa wa. Àmín. Gbàdúrà ẹ̀dùn ọkàn rẹ. Wí ní kẹ́lẹ́kẹ́lẹ́ fún ọba tí ó sọ fún ọ ní gbangba. Gbàdúrà sí ọba tó ní kó yẹ ẹnu rẹ gbòòrò, òun yóò sì kún. Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa, fiyèsí àwọn ènìyàn rẹ tí wọ́n wólẹ̀ níwájú rẹ, àti àwọn tí ogbó, àìsàn tàbí àìlera kò jẹ́ kí wọ́n lè bá wa pé. Máa bójútó àwọn ọmọ ọwọ́, máa ṣe amọ̀nà àwọn ọ̀dọ́, máa ṣe òpó fún àwọn arúgbó, máa kí àwọn tí ẹ̀rù ń bà láyà, ṣá àwọn ọ̀dọ́ tí ó túká kiri jọ, kí o sì mú àwọn tí ó ṣáko padà sínú agbo rẹ. Jẹ́ kí ojú rẹ kí ó máa bá àwọn tí ó ń rìn lójú omi lọ. Dáàbò bo àwọn opó, ṣe asà fún àwọn ọmọ aláìní baba. Dá àwọn tí a mú ní ìgbèkùn sílẹ̀, ṣe ìwòsàn àwọn aláìsàn, ran gbogbo àwọn tí ó wà nínú ìpọ́njú, àìní tàbí wàhálà lọ́wọ́. Rántí gbogbo àwọn tí ó ń fẹ́ wa fún rere àti àwọn tí ó kórìíra wa pẹ̀lú, àti àwọn tí ó fẹ́ ká gbàdúrà fún wọn bí a kò tilẹ̀ ṣe aláìyẹ, àti àwọn tí a sì gbàgbé. Olúwa, má ṣàìrántí wọn, nítorí ìwọ ni olùrànlọ́wọ́ àwọn aláìní, olùgbàlà àwọn tí ó sọnù, ààbò fún àwọn aṣáko àti oníṣègùn fún àwọn aláìsàn. Ìwọ tí ó mọ àìní olúkúlùkù ènìyàn, tí o sì ń gbọ́ àdúrà wọn. Má ṣàìfi fún olúkúlùkù gẹ́gẹ́ bí ìṣe ohun ìfẹ́ àánú rẹ àti ìfẹ́ rẹ àìlópin, nítorí Jésù Kristi Olúwa wa. Àmín. Jẹ́ kí oore ọ̀fẹ́ Ọlọ́run ti Baba, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé, kí ó ṣojú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára, kí àlàáfíà Ọlọ́run tó tayọ èrò gbogbo kó pa wá láyọ̀ àti ọkàn mọ́ láti òní lọ àti títí láéláé. Àmín, àmín, àmín. Hallelujah, hallelujah, hallelujah. Ìyè, ìyè, ìyè. Hosanna, Hosanna, Hosanna.